Káàbọ̀ sórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ ààyè tí ó ṣí sílẹ̀ láti ní àǹfààní fún ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì Ọ̀mọ̀wé WF Kúmúyì jẹ́ ajíhìnrere àgbáyé pẹ̀lú ìkáàánú àti ìtara fún ìwàásù ìhìnrere Kristi. Farabalẹ̀ kó o jẹ́ alábàápín nínú ìbùkún tòní. A dá wa fún ète kan, ṣùgbọ́n eléyìí kò jẹ́ nǹkan kan láwùjọ. À ń gbé nínú ayé tó jẹ́ wípé ẹ̀rọ ayélujára ni yóò ṣàfihàn bí ọmọlẹ́yìn rẹ̀ ti pọ̀ tó. Ǹjẹ́ o mọ̀ wípé a dá wa fún ète kan, ṣùgbọ́n eléyìí kò jẹ́ nǹkan kan láwùjọ. À ń gbé nínú ayé tó jẹ́ wípé ẹ̀rọ ayélujára ni yóò ṣàfihàn bí ọmọlẹ́yìn rẹ̀ ti pọ̀ tó. Bí o tilẹ̀ ń gbé ìgbé ayé tí ó jẹ́ alumọ́, báwo la ṣe lè mọ àwọn ohun tó jẹ́ ojúlówó tàbí alumọ́? Ìwé Matthew orí 7 ẹsẹ̀ 16 sọ wípé nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ wípé ìgbé ayé nínú Kristi ó jẹ́ èyí tí ó ní ète. Ọlọ́run dá wa fún ète rẹ̀ kí a lè ní ipa rere.
Jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Tí o bá rí ẹnikẹ́ni tí ó ti la gbogbo àkókò nínú ipá yìí síbẹ̀ tí ò sí ipá kankan nínú ayé rẹ̀, kò nípa kankan nínú ọkàn rẹ̀, kò nípa kankan ní ọ̀nà ìgbé ayé rẹ̀, síbẹ̀ tí kò nípa kankan àní nínú ayé àwọn tó jẹ́ àbúrò rẹ̀, tí kò nípa kankan lórí ẹbí rẹ̀ kéréje ládùúgbò, tí ò nípa kankan, tí ò nítumọ̀ nínú ìwé, ní ibi iṣẹ́ rẹ̀, ní ibi ọjà rẹ̀, nínú ayé, tí ìgbà tí o bá rí irú ẹni bẹ́ẹ̀ lọ́kùnrin tàbí lóbìnrin, kí ni nǹkan tó lè sọ nípa irúfẹ́ èèyàn bẹ́ẹ̀? Ìpèníjà pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀ náà ni wípé ó ti mú ọ̀rọ̀ ta pè ní pàtì yìí ní ọ̀nà tí ó lòdì, ó ti di mú lọ́nà tó lòdì nítorí pé ó ti sì túmọ̀, ó ti dorí rẹ̀ kodò, kò jẹ́ kí ó lè ní ipa tó yẹ kó ní nínú ayé irúfẹ́ ẹni bẹ́ẹ̀, bó ti kò ní èròǹgbà ipa tó yẹ kí ẹni yìí kó yẹ kó ní. Kí ni mò ń sọ? Ta ni ẹni náà tí o ò lè rí tàbí kò ò lè rí nǹkan tó dára, agbára ìfisójúṣe ti ètò yìí nínú ayé rẹ̀? Lẹ́tà àkọ́kọ́, ó jẹ́ ẹni tí ó ti warùn kì, akáwọ́gbéra, ọ̀lẹ tí kò rí kan ṣe kan, kò lè ṣiṣẹ́ níbikíbi, kò lè fi ẹsẹ̀ rẹ̀ lọ, kò lè gbé ìgbésẹ̀ kankan. Ó jẹ́ ọ̀lẹ akọ́wọ́gbéra, ó sì jẹ́ ẹni tí ó jẹ́ ẹni tó ti warùn kì. Lẹ́tà kejì, ó jẹ́ ẹni tí ó ń ṣi ẹsẹ̀ rẹ̀ lò ibikíbi. Tí o bá wo bí nǹkan ìlà, ó yẹ kó lọ tààrà ni, wọ́n ń lọ lé ọ̀nà tí ó ń lọ sínú ìtakò. Ìyẹn ni wípé àwọn èèyàn kan sì wà tí wọ́n lè lọ tààrà, wọ́n dẹ̀ dorí ipa tó yẹ kí nǹkan tere kó ní lọ́nà ayé wọn, wọ́n dorí ẹ̀ kodò. Nítorí àwọn wọ̀nyí sì ní àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n fẹ́ wo adarí, wọ́n fẹ́ wo bàbá, wọ́n fẹ́ wo ìyá tàbí agbaninímọ̀ràn, wọ́n fẹ́ mú wọn tọ́ sọ́nà, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tó tún gbéraga, ẹni tó jẹ́ agbéraga. Wọ́n ní ka ìwé tara wọn o, wọ́n ní ná owó tara wọn, wọn ò ní sohun tó yẹ fúnra wọn. Nígbà tó bá wá gbìyànjú láti wò wọ́n, láti tọ́ wọn sọ́nà, láti darí wọn sọ́nà tó yẹ, láti fi ọ̀nà ìyè, ọ̀nà tó tọ́ hàn wọ́n pé ọ̀nà tó yẹ láti rìn nìyí, kí ẹ sì rìn nínú rẹ̀. Wọ́n jẹ́ agbéraga, wọ́n jẹ́ ẹni àṣetínú ẹni òmíràn.
Wọ́n ipa rere tó yẹ kí wọ́n ní yìí, wọ́n dorí ẹ̀ kodò, wọ́n sì túmọ̀, wọ́n sì jẹ́ ẹni tí ó warùn kì, wọ́n ti jẹ́ ẹni tí ó ti di ẹni tó ti di bárakú lọ́nà tó lòdì. Àwọn tí ò da, wọ́n ti fara wọn jì sí ohun tí ò da lọ́nà tó lòdì, ó ti di ìwà bárakú fún wọn. Bàbá sì pè ń pé ọ̀rẹ́ mi, nǹkan yìí tó ń mú yìí tó ti fa di bárakú fún ọ yìí, wọ́n á wá bínú. Nígbà tí ẹni tó bá fẹ́ gbé wọn sókè, tó fẹ́ tọ́ wọn sọ́nà, àwọn ọmọ yìí ní àwọn èèyàn tó yẹ pé ohunkóhun tó kàn gbọ́, ohunkóhun tó kí wọ́n kọ́, kò dàbí ẹni pé ó yí nǹkan kan padà nínú ayé wọn. Lẹ́tà tó kàn ó ní ẹ mọ̀ tí ó bá máa wí èèyàn tí wọ́n ṣe àríyànjiyàn, ó jẹ́ àwọn èèyàn tó lè fún wọn ní àwọn ìdí méje láti ti tí ó yẹ kó jẹ́ ọ̀nà tó yẹ kí wọ́n lọ, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni ti ara, wọ́n jẹ́ ẹni tara, wọ́n jẹ́ oníjà, wọ́n ń jà ẹni tara, wọ́n kún fún ìwà tara, wọ́n ń jà fún tí ò ní láárí, wọ́n sì ń jà fún nǹkan tí yóò mú wọn di ẹni tí a parun, ẹni ẹ̀yìn. Wọ́n jẹ́ ẹni tí ara tí wọ́n ń jà. Ó ṣe ní láàánú, àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Kí n tó sọ lẹ́tà tó kàn yìí fún ẹ, kí ló ronú nípa èèyàn tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹnu rẹ̀ sọ jáde, ahọ́n yìí jáde, kò sì lè fà wọlé padà? O lè rí ahọ́n rẹ̀ nílẹ̀, o lè rí ahọ́n rẹ̀ lórí ẹ̀rọ ayélujára, o lè rí ọ̀rọ̀ ahọ́n rẹ̀ tó ń fà jáde, ó sì ń fẹ́ láti sọ̀rọ̀ ahọ́n rẹ̀ ibikíbi tó bá wà. Kí n tó lè rí nípa rẹ̀, kó lè sọ nípa ẹnìkan tí o mọ̀ nípa ojú rẹ̀, o mọ̀ nípa etí rẹ̀, o mọ̀ nípa orí rẹ̀ bó ṣe rí, o mọ̀ nípa àwọn ẹ̀yà ara rẹ̀ tó kù. Ohun kan ṣoṣo tó lè sọ nípa rẹ̀ ó ní mo mọ̀ wípé ó ní ahọ́n tó jẹ́ pé kò sí tí ò lè sọ, kò sí tẹ́nu rẹ̀ ọ̀gbà. Wọ̀nyí ni àwọn èèyàn tí wọ́n jẹ́ aláhọ́n tí ó ń yí òtítọ́ po, tí ò ní òtítọ́. Tó bá fẹ́ ní ipá, wọ́n gbọ́dọ̀ yí padà, kó yí gbogbo àwọn wọ̀nyí padà pé o ò ní jẹ́ awarùnkì, o ò sì ní jẹ́ ẹni tí ó ń lọ ségesège tí ò lè rìn tààrà, bẹ́ẹ̀ ló ní jẹ́ agbéraga, o ò ní jẹ́ ẹni tí ó ń bínú, bákan náà ló ní jẹ́ ẹni tí ara ti ń jà, o sì ní jẹ́ ẹni tí kò lè sọ òtítọ́. Nígbà tó bá ti yanjú eléyìí, ohun tí ó wà wá jẹ́, mo wá sọ fún ẹ, mo sì rí àwọn ènìyàn tí wọ́n jẹ́ ní ńlá, mo rí àwọn èèyàn tí wọ́n rí èrògbà ọkàn, ipa tí ipa yìí yóò ní nínú ayé wọn, tí wọ́n ó nípa láwùjọ, tí wọ́n ó nípa ní gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run yóò mú ṣẹ nínú ayé rẹ lórúkọ Jésù.
Àwọn ohun tí a ti gbọ́ yìí yóò ṣe ọkàn wa láǹfààní, a sì gbọ́dọ̀ rántí. Àkọ́kọ́, ìwà òtítọ́ ojúlówó máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Ìkejì, Ọlọ́run fẹ́ kí a gbé ìgbé ayé tí ó ní ipa rere ní ìran wa. Ìkẹta, ayé tí kò ní Kristi ó jẹ́ ayé asán. Ẹ̀yin ọ̀rẹ́ wa, jẹ́ ká tẹ́tí sílẹ̀ kí a lè rí ìbùkún gbà dájú lónìí.
Báyìí, bí ó bá wo Gálátíà orí 2 ẹsẹ̀ 20 níbẹ̀, ó wí pé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. Eléyìí, ẹ̀dá Ádámọ̀ yìí, ohun kan náà yìí tó ní ẹ̀dá ìwà tara yìí, ẹ̀dá ti yíyẹ̀gẹ̀rẹ̀, ẹ̀dá tí kìí lè lọ tààrà, ẹ̀dá tó jẹ́ agbéraga, ẹ̀dá tó ní ìwà tó ti di bárakú lọ́nà tó lòdì, abárakú tó ti di, tí ìbínú ti di bárakú fún. Ó ń ba ara rẹ jẹ́, ó ń ba ètò ẹ̀ ń ba ìlera rẹ jẹ́, ó ń ba ọjọ́ iwájú rẹ jẹ́. Nǹkan yìí ó gbọ́dọ̀ kàn má àgbélébùú, nǹkan tó ní ẹ̀dá Ìjà, ìwà tara, aáwọ̀, ẹni tó ní ìwà tara tí ń jà yìí ní gbogbo ìgbà, tí ẹ̀dá yìí ní gbogbo ìgbà, ẹ mọ̀ nǹkan kan nípa ara, bóyá ó ní nǹkan kan lọ́pọlọ ẹ̀ mọ̀, bóyá ó ní ọjọ́ iwájú kankan tó dára ẹ̀ ò mọ̀. Ohun gbogbo tá a lè rí òun ni ahọ́n rẹ̀ tí ò wúlò, tá ò ṣàkóso, tí kàn sọ̀rọ̀ ẹ̀fàṣe kiri, ọ̀rọ̀ tí ò wúlò, ọ̀rọ̀ tí ò ní láárí. Paul Apostoli wá wá, ìwọ náà sì wá, ìwọ wá wípé àti èmi yóò lọ sí ibi gíga, èmi yóò ní ipa tó dára, èmi yóò jẹ́ni tó nípa lórí àwọn mìíràn. Ó wá sọ pé a ti kàn mí má gbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́. Kí lè rí ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun fúnra ara rẹ̀ fún mi. Eléyìí yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Máa gbé nínú agbára ìgbé ayé ọ̀tun. Olúwa yóò fi fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, a wá, a sì wá gbàgbọ́. A gbàgbọ́ nínú àwọn ìlérí wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. À ń gbàdúrà Olúwa fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti wá, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ sì fún wọn ní agbára. Máa lọ má dẹ̀ṣẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo àwọn ibi àtẹ̀yìnwá lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, ẹ ṣeun. A mọ̀ pé ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọ́n ní ìdánilójú ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára. Gbogbo ẹ̀yin ará, ọkùnrin, obìnrin, ọ̀dọ́ àti àgbà ní ibi gbogbo, bí a ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ohun iṣẹ́ ìyanu mérìírí. Gbogbo àwọn arákùnrin àti arábìnrin wa lọ́kùnrin lóbìnrin tí wọ́n so pọ̀ pẹ̀lú nípasẹ̀ ẹ̀rọ ayélujára, mo tọ̀ yín wá ní tààrà, mo bá ṣe gbàdúrà, bá ṣe wàásù, mo ní yín lọ́kàn níbi tí ẹ wà yẹn, nínú ilé yín, níbi gbogbo kíbikíbi tẹ́ ẹ bá wà, agbára iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló dé tá a gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ fún ìsinsìnyí, a sì ń béèrè Olúwa wípé ẹ ó ṣe iṣẹ́ ìyanu àtòkè wá nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Ẹ gbàlà àwọn tí wọ́n bá ẹ̀ṣẹ̀ jìjàkadì, ẹ mú wọn tó ti padà sẹ́yìn, ẹ dá wọn padà sílé. Àwọn onígbàgbọ́, ẹ fún wọn ní okun. Olúkúlùkù tó nílò ìwòsàn, ìdáǹdè, Olúwa, mo gbàdúrà, ẹ pèsè fún ẹnì kọ̀ọ̀kan, kí ẹ fi ọwọ́ ka ayé kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. A kà sípẹ́ ẹ ti ṣe é, a ó sì jẹ́ ẹ̀rí ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé o ti mọ ọ̀nà láti rí ìgbàlà. A gbàgbọ́ wípé o ti dáhùn sí ìpè Jésù Kristi sí ìgbàlà, ìwòsàn nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Tí o bá ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ fún Jésù, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Ó ní àǹfààní sí àwọn ohun èlò ìgbéniró tí yóò ràn ọ́ lọ́wọ́ láti rìn ní ọ̀nà ìgbàgbọ́ tuntun yìí. Ó tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti YouTube láti ṣe alábàápín ẹ̀rí rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Bákan náà, má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan rẹ.
Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tún ń bọ̀ lọ́nà. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa. Ọlọ́run ṣetán láti ṣe ohun àrà, ohun ìyanu nínú ayé rẹ. A dúpẹ́ púpọ̀.